Nítorí náà, nígbà tí Jésù sọ pé alábùkún fún, ó ń sọ wípé irú ẹni tí mo fẹ́ ṣàpèjúwe rẹ̀ yìí o, ẹni tó jẹ́ pé inú Ọlọ́run dùn sí gidigidi ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, bàbá, gbé orúkọ yín ga. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí pé ẹ mú wa wà láàyè, wà láàyè, ẹ sì fún wa ní oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbé orúkọ yín ga, wa yìn yín lógo. Olúwa, ẹ ṣeun nítorí pé a ní ìgbẹ́kẹ̀lé nínú yín wípé bí a ṣe tọ̀ yín wá láti wá gbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí, ẹ ó láàyè wa, ẹ ó ṣí wa lójú, ẹ ó ṣí wa ní iyè. Olúwa, gbàdúrà yìí pé àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ fún wa ní ohùn àti ìgboyà láti lè sọ ìfẹ́ yín jáde. Àwa tá a gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, gbàdúrà yìí pé ẹ là wá lójú, ẹ là wá létí, kí a lè gbọ́ nǹkan tí ẹ ní lọ́kàn àyà yín fún wa, kí a lè gba okun àti agbára nípasẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹni tó bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ láti bẹ̀rẹ̀, nǹkan tí ẹ rí báyìí náà ni wípé a sì wà ní inú ìwé Matthew. Ìwé Matthew, ní báyìí a ti wà ní Matthew orí 5. A ó bẹ̀rẹ̀ sí í kọ́ àwọn ẹ̀kọ́ láti inú orí Bíbélì yẹn. Oríṣiríṣi ọ̀pọ̀ ẹ̀kọ́ ló wà bẹ́ẹ̀ tá a lè kọ́, nítorí pé nínú orí Bíbélì yìí, ibẹ̀ ni a ti rí wípé Jésù ṣe ìkọ́ni tó sì gùn díẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni Jésù sọ mẹ́. Nítorí náà, fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ni a ó lò nínú ìwé Matthew orí 5 yẹn, nítorí pé ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ tó yẹ ká kọ́. Ṣùgbọ́n ní kánmọ́kánmọ́ báyìí, ẹ já lọ sí ìwé Matthew orí 5, ẹ já ka ẹsẹ̀ 3. Gbólóhùn kan wà ńbẹ̀ tá a fẹ́ ṣàlàyé nínú àwọn gbólóhùn yẹn tí Jésù Kristi sọ nínú ẹ̀kọ́ rẹ̀. Ó ní pé alábùkún fún li àwọn òtòṣì ní ẹ̀mí, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. A ó rí i pé ní inú gbólóhùn yẹn, nǹkan kìíní tá a kọ́kọ́ lè ṣàgbéyẹ̀wò rẹ̀, tá a lè ṣàkíyèsí níbẹ̀, ó ní wípé Jésù sọ wípé alábùkún fún, alábùkún fún. Ó wá sọ pé alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí. Alábùkún fún tó ọ̀rọ̀ tó lò yẹn yóò máa lò ní oríṣiríṣi àwọn ẹsẹ̀ tí a ó máa gbé yẹ̀wò. Nǹkan tí ó ń sọ nígbà tó sọ pé alábùkún fún, òun náà ni wípé irú ẹni báyìí Ọlọ́run ń sọ, Ọlọ́run ń kọ ìhà rere sí irú ẹni bẹ́ẹ̀, tàbí inú Ọlọ́run dùn sí irú ẹni báyìí, tàbí irú nǹkan tí Ọlọ́run fẹ́ leléyìí, tàbí èròǹgbà Ọlọ́run leléyìí nígbà tó bá sọ wípé alábùkún fún. Nítorí pé láti bùkún fún ènìyàn, ìgbà míì wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú kéèyàn súre. Nítorí náà, nígbà tí Jésù sọ pé alábùkún fún, ó ń sọ wípé irú ẹni tí mo fẹ́ ṣàpèjúwe rẹ̀ yìí o, ẹni tó jẹ́ pé inú Ọlọ́run dùn sí gidigidi ni. Nítorí náà, ó wá sọ wípé alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ó fi ní ẹ̀mí sí i, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lè rò wípé bí èèyàn bá ṣe tòṣì tó gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni inú Ọlọ́run ó ṣe dùn sí èèyàn tó. Níwọ̀n ìgbà tó a sọ wípé jíjẹ́ alábùkún fún túmọ̀ sí pé inú Ọlọ́run dùn sí ènìyàn. Ṣùgbọ́n Jésù ò sọ wípé àwọn òtòṣì, ó ní àwọn òtòṣì ní ẹ̀mí. Ṣùgbọ́n àtẹ tí ò bá fi ẹ̀mí sí i, a ó rí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ Jésù gan, Jésù fi hàn wípé ó jẹ́ ẹni tó ń ṣe ìkáàánú fún àwọn tó jẹ́ òtòṣì ní àwùjọ. Ìgbà míì wà tó jẹ̀jẹ̀ wípé a lè rò wípé Jésù Kristi kò tiẹ̀ fẹ́ràn àwọn tó bá lówó lọ́wọ́ ni, wípé bóyá kò tiẹ̀ fẹ́ kéèyàn lówó ni, nítorí pé a sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, a ní wípé gbogbo nǹkan tí wọ́n ní pé kí wọ́n lọ fi sílẹ̀ kí wọ́n ó tẹ̀lé òun. A rí ẹni tó fẹ́ tó jẹ́ pé ó ń wá ọ̀nà àti lówó àti lọ́lá tó sọ wípé kó fi nǹkan yẹn sílẹ̀ kó tẹ̀lé òun. Àti ẹ̀rí ìgbà tó sọ wípé yóò tiẹ̀ ṣòro gidi gan fún àwọn ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ẹ já wo ẹsẹ̀ yẹn ẹ̀ka tó tẹ̀síwájú náà àlàyé wa. Ẹ já wo ìwé Máàkù, ìwé Máàkù orí 10 ló ti sọ bẹ́ẹ̀. Ìwé Máàkù orí 10, ẹ já ka ẹsẹ̀ 24. Ẹ já kà láti ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 25, ìyẹn ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 25. Ó ní ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù tún dáhùn wí fún wọn pé, ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba ọ̀run. Ẹ rí i pé tá a bá wo ẹsẹ̀ yẹn, Ẹsẹ̀ yẹn jẹ́ àlàyé nǹkan tí Jésù ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀. Kí ni nǹkan kí gbólóhùn tí Jésù kọ́kọ́ sọ? Tá a bá wo ẹsẹ̀ tí a ó kàn ká tó kàn yẹn, ìyẹn ní ẹsẹ̀ 23, ẹsẹ̀ 23. Ó ní Jésù sì wò yíká, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé yóò ti ṣòro tó fún àwọn tí ó lọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run. A ó rí i pé tó yẹ pé bẹ̀yẹn ni Jésù parí ọ̀rọ̀ ẹ̀ sí, a ó rò pé àá, Jésù, èwo ló ń sọ yìí? A ní láti lówó o, a ní láti lọ́rọ̀ o, àtẹ̀yìn ò bá ní àwọn nǹkan yẹn, nǹkan bàjẹ́ fún yàn láyé yìí o. Ṣùgbọ́n kò ń ṣe pé Jésù ò fẹ́ ká ní. Ẹ wá gbọ́, Jésù Kristi wá ṣàlàyé nǹkan tó wà lọ́kàn. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ gbólóhùn Jésù ló mọ́ nílò àlàyé, tó sì jẹ́ wípé ó lè má ṣàlàyé àfìgbà táwọn èèyàn bá kọ ìhà wípé kò yé àwọn tí wọ́n bá kọ sí, bóyá nípa ìbéèrè tàbí nǹkan tí wọ́n bá sọ lẹ́yìn ìgbà tí Jésù sọ gbólóhùn yẹn jáde, ni ó jẹ́ kó ṣàlàyé ẹ̀ síwájú pé gbólóhùn tí mo sọ yìí o, a jẹ́ pé kò yé wọn nìyẹn. Yóò wá ṣàlàyé fún yín ní nǹkan tó ń ṣẹlẹ̀ bí báyìí. Ẹ gbọ́ nǹkan tó sọ lẹ́yìn ìgbà tí ó sọ wípé yóò ṣòro fún àwọn ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Ó ní Bíbélì sọ pé ó ní ẹnu sì ya àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù tún dáhùn wí fún wọn pé ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ni pé ó ṣàlàyé nǹkan tó sọ nígbà tó sọ pé yóò ṣòro fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Nǹkan tó túmọ̀ sí ni pé àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀ ló ń sọ, àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀. Nítorí náà kò ń ṣe pé Jésù Kristi ò fẹ́ kéèyàn lọ́rọ̀, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò fẹ́ kí ọrọ̀ ó ní wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nítorí pé nínú ọkàn èèyàn, Ọlọ́run kan ló lè gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sọ pé a ò lè sin Ọlọ́run pẹ̀lú mámónì. Mámónì jẹ́ bí òrìṣà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó láyé ìgbà yẹn. Nítorí náà ó ń sọ wípé ìfẹ́ owó ò lè jọba lọ́kàn èèyàn kífẹ́ Ọlọ́run náà ò tún jọba. Ìdí ẹ̀ ló fi pé ní Paul sọ pé owó ni, wípé ìfẹ́ owó ni gbòǹgbò ibi gbogbo. Ìyẹn ni wípé ibi tí àwọn kìràkìtà ìfẹ́ owó àti àwọn ibi téèyàn ó ṣe tó jẹ́ wípé yóò nígbà míì ní o, kò ń ṣe gbogbo ìgbà, tó jẹ́ wípé yóò mú lọ síwájú wá, tó jẹ́ wípé Ọlọ́run ò sì nífẹ̀ẹ́ sí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n tí ìfẹ́ owó bá ti gba ọkàn èèyàn, èèyàn ò ní rí nǹkan tó burú nínú àwọn nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé ìfẹ́ owó ní gbòǹgbò ibi gbogbo. Kò sọ pé owó ni ó sọ pé ìfẹ́ owó. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ wá padà báyìí síbi tí a ti wá nínú ìwé Mátíù orí 5, nítorí pé à ń gbìyànjú láti sọ nǹkan tí Jésù sọ nígbà tó sọ pé àwọn òtòṣì ní ti ẹ̀mí. Ṣùgbọ́n kò sọ pé àwọn òtòṣì nípa ti owó, kò sọ pé àwọn òtòṣì nípa ti ara, ó ní òtòṣì nípa ti ẹ̀mí. Tá a bá fẹ́ mọ ìtumọ̀ gbólóhùn yẹn, torí pé gbólóhùn tó jẹ́ wípé ó nílò àlàyé ni, torí pé a ò rí ibòmíràn tó ń ti lorú àwọn gbólóhùn yẹn. Tó yẹ pé ibòmíràn wà nù Bíbélì, a ó lọ bẹ̀ pé báwo ni ẹ ṣe máa ń lo gbólóhùn yẹn láyé ìgbà yẹn. Nítorí náà ibi tá a ti rí lélẹ̀, ó ṣe pàtàkì kí a ṣàlàyé ẹ̀. Tá a bá fẹ́ ṣàtúpalẹ̀ rẹ̀, a ó kọ́ bi ara wa léèrè pé àwọn wo ni à ń pè ní òtòṣì? Òtòṣì ni ẹni tí ò ní nǹkan kan pàtó, àbí? Nítorí náà téèyàn bá jẹ́ òtòṣì nípa ti ara, kí ni nǹkan tí ò ní? Owó, àbí? Kò ní dúkìá, kò ní lé, kò ní lẹ̀, kò ní mọ́tò, kò ní gbogbo àwọn nǹkan táwọn èèyàn máa fi ń yangàn gẹ́gẹ́ bí àmì ìlọsíwájú ní ayé yìí. Kò ní àwọn nǹkan yẹn. Nítorí náà ó jẹ́ òtòṣì. Nítorí náà nǹkan tó ṣe pàtàkì jù nínú jíjẹ́ òtòṣì ni pé èèyàn ṣe aláìní. Ẹ wá jẹ́ ká mú òye yẹn lọ sí nípa ti ẹ̀mí báyìí. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn tí Jésù Kristi ń pè ní òtòṣì nípa ti ẹ̀mí, tó jẹ́ wípé wọn ò ní. Kí wá ló dé tó wá sọ pé ìbùkún ni fún wọn, níwọ̀n ìgbà tó jẹ́ wípé nǹkan ẹ̀mí ni wọn ò ní? Báwo ni wọ́n ṣe jẹ́ òtòṣì? Ìdí ẹ̀ ni wípé ìgbà mìíràn wà tó jẹ́ pé Jésù ó lo àwọn gbólóhùn míì tó jẹ́ wípé yóò fi ṣàpèjúwe àwọn tó ń bá sọ̀rọ̀ kí wọ́n ó lè mọ ara wọn gẹ́gẹ́ bí ẹni tó nílò nǹkan kan pàtó. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù nínú àlàyé yìí ò ní wípé òtòṣì jẹ́ ẹni tó ṣe aláìní. Nítorí náà láti lè bùkún wọn, láti lè fún wọn ní nǹkan tí wọ́n nílò nípa ti ẹ̀mí, wọ́n nílò láti rí ara wọn gẹ́gẹ́ bí aláìní, gẹ́gẹ́ bí aláìní. Ẹ jẹ́ kí a wo ibòmíì tí Jésù sì ṣerú nǹkan bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ wo inú ìwé Jòhánù orí 9.
Ìwé Jòhánù orí 9, káka ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39 àti ẹsẹ̀ 41, ẹsẹ̀ 41. Ó ní Jésù sì wí pé, nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí, kí àwọn tí kò ríran lè ríran àti kí àwọn tí ó ríran lè di afọ́jú. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 21. Ó ní Jésù wí fún wọn pé, ìbá ṣe pé ẹ̀yin fọ́jú, ẹ̀yin kì bá tí lé ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wí pé àwa ríran, nítorí náà ẹ̀ṣẹ̀ ẹ̀yin wà síbẹ̀. Tá bá wo gbólóhùn tí Jésù sọ ńbẹ̀ yẹn, ó ní pé nítorí àwọn tó ríran ló ń ṣe wá kí wọn ó lè di afọ́jú. Ẹ rí i pé gbólóhùn tó jẹ́ pé ó lè jẹ́ kí nǹkan dàrú mọ́yàn lójú díẹ̀ ni wípé ah, èmi rò pé torí àwọn tí ò ríran ni Jésù ṣe wá kí wọn ó lè ríran. Ó wá ló sọ pé àwọn tó ríran kí wọn ó lè di afọ́jú. Ìdí ẹ̀ ni wípé ṣé ẹ rí àwọn tó ń ríran yẹn, irọ́ ni wọ́n ń pa mọ́ra wọn. Nǹkan tó ń sọ ní ẹsẹ̀ 41, ẹsẹ̀ 41 nìyẹn. Lóòótọ́ lóòótọ́ kò sẹ́ni tó ríran, ṣùgbọ́n lójú ara wọn, wọn ò rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tí kò ríran. Àwọn ń sọ wípé àwọn ríran, wípé báwo ló ṣe là wá lójú? A nílò ẹnikẹ́ni láti là wá lójú, ojú wa ríran gedegbe, àwa wà nínú ìmọ́lẹ̀, o lè máa sọ wípé wàá fà wá sínú ìmọ́lẹ̀. Irú àwọn báyẹn ló ń bá wí wípé ẹ sọ pé ẹ ríran, ẹ ríran lóòótọ́, torí kẹ́ ẹ lè bá a di afọ́jú mo ṣe wá, nítorí pé ẹ̀yin sọ pé ẹ ríran. Lóòótọ́ afọ́jú ni wọ́n. Nǹkan tó ń sọ ni pé àwọn tí kò bá mọ ara wọn ní ẹni tí kò ríran, wọn ò lè gba ìlàjú tó ń mú wá, nítorí pé kò sí bí wọ́n ṣe tẹ́wọ́ gbà, wọn ò ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó fọ́jú. Tá bá wo ẹsẹ̀ 41, ó ní pé Jésù wí fún wọn pé ìbá ṣe pé ẹ̀yin fọ́jú, ẹ̀yin kì bá ti ní ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nísinsìnyí ẹ̀yin wí pé àwa ríran. Jésù sọ pé àwọn wọ́n ríran o, ó ní ẹ̀yin sọ pé àwa ríran. Nítorí náà nígbà tí Jésù sọ wípé torí àwọn tó ríran kí wọ́n lè di afọ́jú, àwọn tí wọ́n tó ń bá wí gangan ni wọ́n ń pera wọn ní ẹni tó ríran. Nítorí náà nígbà tí Jésù ń sọ nípa òtòṣì ní ti ẹ̀mí, tó sọ pé alábùkún fún ni wọ́n ní fún wọn, ohun tí Jésù wá ṣe láyé, iṣẹ́ Ọlọ́run nípasẹ̀ Jésù yóò di ṣíṣe nínú ayé àwọn tí wọ́n bá máa ra wọn ní aláìní nípa ti ẹ̀mí. Ohun tí wọ́n pàdánù nípa ti ẹ̀mí náà ni ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìyè tó wà nínú Kristi, ohun tí wọ́n pàdánù nìyẹn. Wọ́n wá rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan yẹn. Ìbùkún tí Jésù ó fún wọn ni wípé wọ́n ti ṣetán láti wá gba nǹkan yẹn bá lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti ṣetán nípasẹ̀ Jésù láti fún wọn ní nǹkan yẹn. Nítorí náà ẹni tí fún àpẹẹrẹ ní ìsìn, ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé téèyàn bá fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, ara nǹkan kìíní tí wọ́n kọ́kọ́ máa ń sọ fún yàn ni pé mọ ara rẹ lẹ́lẹ́ṣẹ̀. Nítorí pé tó o bá ti mọ ara rẹ gẹ́gẹ́ bí ẹni tó ní, gẹ́gẹ́ bí ẹni tó pàdánù tàbí ẹni tó jẹ́ aláìní nípa oore ọ̀fẹ́ tó aláìní, oore ọ̀fẹ́ tó wà nínú Kristi, ìgbàlà tó wà nínú Kristi, kò sí bí ó ṣe jẹ́ tiẹ̀. Ṣé ẹ mọ̀ pé nǹkan téèyàn ò bá mọ̀ pé òun ṣaláìní kò ní tì lára láti lọ wá nǹkan yẹn? Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ayé yìí. Téèyàn bá wà ní ìsìn tó jẹ́ pé ebi ò kí ń pa, kò ní máa jẹun tó àwọn tébi ń pa ní gbogbo ìgbà, nítorí pé kò sí pé bí ń pa lọ títí, bóyá kàn ń jẹun láti lè sọ pé bóyá tó bá rántí á kàn sọ pé dókítà máa sọ pé kí n máa jẹun, ó yẹ kí n máa jẹun, nítorí pé kò sí ebi fún oúnjẹ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Jésù Kristi ń sọ yín báyìí pé ẹnikẹ́ni tó bá mọ ara rẹ̀ gẹ́gẹ́ bíi pé mo nílò oore ọ̀fẹ́ Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ò ní oore ọ̀fẹ́ yẹn, mi ò sì tí ì rí ìgbàlà yẹn, mi ò tan ara mi jẹ mọ́, ó yá mo ti ṣetán. Nǹkan tí Jésù Kristi sọ nìyẹn pé alábùkún fún ni irú àwọn bẹ́ẹ̀, nítorí pé wọ́n jẹ́ aláìní, wọ́n jẹ́ òtòṣì nípa ti ẹ̀mí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí.
Kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.